Àmín.
Amen.
Ó sọ̀rọ̀ sókè.
Tí ó bá ti lè sọ̀rọ̀, máa lọ lé yín o. Amen.
Kó tó di pé a máa tẹ̀síwájú nínú ìsìn ológo ti àṣálẹ́ yìí. Máa pe Brother Shizi kan fún wa ní opening prayer. Brother Shizi, ó yá o, opening prayer.
Amen.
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 Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Daddy fún àǹfààní ńlá tí mo rí gbà láti gbàdúrà ní àṣálẹ́. Àmọ́ ká tó máa tẹ̀síwájú, àwọn asáré ṣe kinní kan. Ẹ jọ̀ọ́, ẹ dájú pé ẹ ṣé o. Ẹ dájú pé ẹ ṣé o. Àwọn asáré kí hallelujah 176.
Kí ló wà kí ló dé kí ló dé? Báwo ló pè é?
Daddy, 176.
Mo fẹ́ pa wá ní reduce ẹ̀. Lórí kí ni a lè ní lọ lé mọ́?
Ok, ẹ jẹ́ ká hallelujah 76. Ó yá o.
Hallelujah.
Daddy Shizi ni.
Ẹjọ́ máìkì lọ́ọ̀ ìdúgbò lómi.
Daddy, ẹ jọ̀ọ́, mo lè gbà, Daddy, ẹ jọ̀ọ́.
Brother Shizi, bring the mic. Brother, ẹ fún wa ní opening prayer.
Ó bẹ̀ tà.
Praise the Lord.
Hallelujah.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní ńláńlá ńláńlá tí mo rí gbà láti ṣe àdúrà ìbẹ̀rẹ̀ yìí.
Kò tọ́pẹ́.
Torí last week lèmi àti Daddy yìí discuss pé ṣé ṣáàkì àbá bọ́ọ̀dì la máa.
Alàgbà bí tá discuss last week ilẹ̀. Ẹ ṣe àdúrà ìbẹ̀rẹ̀ kẹ́ pè mí wọlé, orú mú mi bí.
Orúkọ Jésù.
Àmín.
Ah, ah, ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ sàn. Orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run tó kún fún ipá àti agbára, mo yàn ọ́ lógo. Olúwa gbọ́kẹ́ wa lórúkọ Jésù.
Àmín.
Ṣèbí wòye last week là ń sọ pé kò ṣe wé kò ṣe gbó. Olúwa gbọ́kẹ́ wa lórúkọ Jésù. Ìwòyí ìjẹta ni mo fẹ́ lu ìyọ̀pá sínú ìjọba tó ń bó sọ̀rọ̀ tí ò yẹ kó sọ. Ó ní àgbádùn ìjọba, mo ní ayé òkè.
Ṣé ó sọ pé yín member nìkan lẹ̀ gbádùn àwọn daddy náà gbádùn pẹ̀lú yín?
Ó ní pàápàá jùlọ Daddy ò gbádùn. Wọ́n ní ayé òkè. Olúwa gbọ́kẹ́ wa lórúkọ Àmín.
Jésù Olúwa wa. Ní sùúrù jàre, mo ní interest nínú ìjà yẹn. Ìgbà tẹ́ni yẹn sọ fún ẹ pé daddy ò gbádùn, ìyẹn èmi o. Kí ni wọ́n sọ?
Mo ní wẹ́wẹ́ Daddy náà fi taratara jiná kọ́lọ́ ṣàṣàánú wa lórúkọ Jésù.
Dáadáa bàbá kì lọ́wọ́ ẹ̀ ẹgbẹ́ mi wọlé.
Daddy, kò tí kan tó bá kọ́ ìmọ̀ àpẹ́ ìwọlé.
Sọ́wọ́n ló jẹ́ program ní wọn lọ́rùn mú mi bí ẹgbẹ́ mi wọlé.
Wọ́n ní kò tí kan tó bá kọ́ ìmọ̀ àpẹ́ ìwọlé.
Ẹgbẹ́ mi wọlé, olómú mi. Máa já wọlé ọ, máa já wọlé ọ.
Daddy, tó bá jẹ́ wọlé, ẹ̀ máa jáde padà ní o.
Gbẹ̀mí wọlé jọ.
Nígbà yìí mo fẹ́ pè bàbá mi ní Olúwa. Tẹ́lẹ̀ bàbá sẹ́ IPM worldwide. Bàbá mi tí a ní orin tí a máa fi gbé wọn wọlé tí a máa kọ́ mi.
Aya, Daddy yo is here. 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 Daddy yo is here.
Amen.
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 Ó ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Orin tẹ́ fi tẹ́ mi wọlé yẹn, kí ló ń jẹ́ Daddy yóò?
Daddy, orúkọ yín ni wípé bàbá wa nínú Olúwa.
Tó yó.
Bẹ́ẹ̀ ni sà.
Àkótọ́ ni mo yó ní Olúwa. Mo yó ní Olúwa. Well, good evening. It's good to see you and welcome to Wòlíì Àgbà's Church. The name of this parish is Instagram Parish Ministry. IPM Progress. IPM Progress. IPM Progress. Everybody hold your lips. O. Má bàa lé ẹ̀ dànù. That's all. Yeah, oh yeah. Wọ́n show me prayer. Show me prayer. Kò lè wà ní látàrí.
Ní orúkọ Jésù.
Àmín.
Ó ti yàtọ̀ báyìí.
Má jẹ́ òye àyàkúyà.
Ní orúkọ Jésù.
Àmín.
Ah, ẹ lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Hey!
Ní orúkọ Jésù.
Àmín.
Ẹ lè yí sókè díẹ̀ sí i.
Yóò lè yí mọ́, mo ti wà maximum, má bà mí dànù.
Ní orúkọ Jésù.
Àmín.
Fún gbogbo ènìyàn gbé ọwọ́ ẹ̀ sókè.
Yéé! Yéé!
Yẹ́ Daddy, ẹ gbọ́wọ́ sókè.
Ó yẹ kó lè respect mi, daddy, máa fẹ́ kí n gbọ́.
Daddy, ṣẹjọ náà lọ ni.
Mo mọ̀ bá àjọ náà lọ ìyẹn ní kó.
Daddy, tó bá ti mínísítà báyìí sẹ́ni, àtọmọdé àtàgbà, kò sẹ́ni tó lọ́wọ́ ò lè lò. Tó bá ti ní ká ṣe kó kẹ́ máa jẹ́ ká wí máa ṣe.
Mo ti gbọ́, mo ti gbọ́, mi bẹ̀rẹ̀ kí o. Gbàgbọ́ tó fẹ́ gbà wọ́n rọ̀ wá.
Kò sẹ́ni tó lọ́wọ́ ò lè lò. Àsìkò eré ọ̀tọ̀, àsìkò àwàdà ọ̀tọ̀. Gbogbo wa, we are all equal.
Aláàbẹ̀ ákí mọ̀ gbà tó fẹ́ gbà wọ́n rọ̀ wá.
Ẹ gbọ́wọ́ sókè. In fact, ẹ̀yin ìjọ káwọ́ lẹ̀, daddy, káwọ́ sókè.
Lóde èmi mo lóògùn ni.
Ẹ̀yin ní kókó prayer point tí a fẹ́ gbàdúrà. Àwọn bàbá wa wọ́n pẹ́ nínú.
Lọ sódà síwájú bẹ̀rẹ̀ tó.
Daddy, kí ni ṣe nìyẹn?
Túndé ni ẹ̀, kí ni size bàtà ẹ? Dáhùn bá ń tẹ́.
42, 42.
Wọ́n wá jẹ́ wò ó nìkan tí mò ń lọ́pọ̀ bàtà tó wọ̀ yìí. Kí lè lè?
49.
Máa lọ lé yín bí wọ́n ṣàgbọ́n. Wá lé yín lọ. 49, ń parọ́. Kí ló jẹ́ ìwọ́kàsì? Wá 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 wá. Táwọn bàbá ẹ̀ gbé máìkì fún mi, táwọn bàbá ẹ̀. Trader máa sá lọ. Trader máa sá lọ. Trader máa sá lọ.
Daddy.
Jọ̀ọ́ jàre ọmọ mi.
Sir?
Club wo ló wà díẹ̀?
Chelsea wọ̀.
Ah, Man U lèmi, kí la fẹ́ ṣe sí báyìí?
Last month I said play and I see so flat.
Ó yá, máa lọ lẹ́yìn lọ, máa lù wọ́n lẹ́yìn six so flat. Gbá lẹ́yìn lọ. Ó yá, ó yá, máa sá lọ, máa wá wá wá. Táwọn bàbá ẹ̀.
Farmer.
Ẹ́?
Farmer.
Farmer.
Bẹ́ẹ̀ni.
Súnmọ́ bí.
Àgbẹ̀.
Máa lọ lẹ́yìn. Farmer. That's all.
Daddy, ẹ ti lé gbogbo àwọn kọ́yà, àwọn olófẹ́ máa kọrin fún wa báyìí.
Kò sí bí Jesus lé ni.
Daddy, ó wà ìwọ náà ló ṣe program.
Kò sí bí mi bí ni.
Ó wà bí.
Wọ́n á kọrin fún mi àdá.
Daddy, and then ká tó continue. Mo ní good news fún yín o.
Kí ni good news?
Daddy, ẹ mọ wọlé òní kan náà. Mo sì máa ṣe mo ṣàpariwo mi délé délé, mo ní kí ló ṣẹlẹ̀?
Àbí?
Ó ní baálẹ̀, ó ní ká fún yín ní lẹ́tà yìí pé ọdún eégún tó fẹ́ ṣe lóṣù tó bọ̀ bẹ́ẹ̀ lè máa jẹ chairman.
Dandandandan, báwo ni wọlé òní tó máa fún lẹ́tà ìpè kí n jẹ́ chairman ọdún eégún? A old me, a prophet of God, ó jẹ́ gbà wálé.
Daddy, kò bá àpàdé máa lùlù tẹ̀lé yín.
What is disappointing me jọ?
Ẹ má wọ́n ní pé.
Ah, for what? What do we know that?
Hello?
Torí kí ni?
Hello, wọlé, wọ́n daddy ti bá wọn làwọn ò jẹ chairman kan o.
Wọ́n lẹ́nu ọ̀la ìjọ, I'm a prophet, a man of God mi láìjọ. Nídìí eégún torí kí ni?
Ok, mi tí ì sọ fún wọn pé 2 million lọ́mọ fẹ́ tó bá jẹ chairman jọ. Ẹ ok.
Kí ni dress code?
Wọ́n ní kí ni dress code? Ok, blue and white.
Àwọn tiẹ̀ ní white inú ẹ lọ́ọ̀rẹ́ mi wọlé. Màá bá yín ṣe, ẹ máa give 2 million yẹn. Kí ló ojú ṣàánú? All right, mo ti sọ. By the grace of God, the scope of IPM is getting wider.
Oh yes.
Ó wipe me.
Daddy, you're sweating.
Ọmọ ni ẹ. Ọmọ ni ẹ. Mọ́mí ẹ ń kọ́.
Daddy, wọ́n wà bẹ́ẹ̀.
Ọmọ ni ẹ o. Like it. Ọmọ ni ẹ o. Ọmọ ni ẹ. Like it. God bless you. By the grace of God.
Oh yes.
Ẹ mo kú ọmọ tán. Ọmọ tán, mo kú. Mo kú òpin ọmọ. O ṣe, mo dúpẹ́. By the grace of God. Ọmọ mi ní sùúrù.
Daddy, ẹ̀ láàgùn
Ẹ ṣe ọmọ mi. Bá mi wá ìbò ẹ̀tàn pátápátá. Mi ìbẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ lójú mi mọ́ òṣè. By the grace of kí ló dé? Jẹ́sọ̀ ọ̀nà.
Daddy, ẹ̀ láàgùn níjọ.
Mama, oya wàásù, oya wàásù, wàásù. Preach.
Ẹ̀mí mímọ́, níbo ni kí n ti bẹ̀rẹ̀?
Bẹ̀rẹ̀ níwẹ̀, bẹ̀rẹ̀ níwẹ̀, wàásù, preach.
Daddy, mo bá dúpẹ́ fún àǹfààní tí ẹ fún mi láti wàásù.
Kò tọ́gbẹ́.
Daddy, kókó ìwàásù mi ní no dulling.
No dulling.
Sọfẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ pé no dulling.
No dulling.
Daddy, ẹ bá mi sí Titus 2:4.
Èmi àbáwọ̀ ìjọ.
Ẹ̀yin ni sà.
Titus 2:4.
No dulling ni mo sọ̀rọ̀ nípa ẹ̀. BJ SARS 2019. Ayé àwọn tó wà bí òkúta tọ́. Daddy, kí ló wà bẹ́ẹ̀?
Jésù dá wọn lóhùn pé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín.
No, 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 Daddy, ẹ kúrò bẹ́ẹ̀. Ẹ lọ Jeremiah 7:2.
Jeremiah 7:2.
No dulling ni mo sọ sà.
Bẹ́ẹ̀ni.
Kí ló wà bẹ́ẹ̀ sà?
Orí ẹgbẹ́ jà.
Kà á síwájú.
Ẹnu ẹ sọ̀ fún iṣẹ́ dé orí ẹ kà á síwájú.
Kà á síwájú ni.
Ẹnu ẹ sọ̀ jọ fún iṣẹ́ Yóò ṣe kà á síwájú, ẹ kà á síwájú sọ.
Daddy, kà á lábàá sọ̀jọ̀. Ẹ kà á síwájú.
Dúró ní ẹnu ilẹ̀kùn ilé Olúwa kí o sì kéde ọ̀rọ̀ yìí wípé.
Kí lẹ̀ ń kà, Daddy?
Ẹ kíkan ló ń wá.
Daddy, ẹni sùúrù òkè, ó yẹ Daddy, ẹ lọ sí Àwọn Ọba orí 50.
Àwọn Ọba orí 50.
Yes.
Ẹ jọ sí ọba kìíní àbí ọba kejì?
Ọba kọ́ba ẹ ṣáàjì ọba kan yẹ.
Àbí kan dààmú ẹ̀ ní ọba kọ́ba nu Bíbélì. Kí ló ń ṣe báìbù ṣeré nìyẹn náà?
Mo ní mo mi ká ní wọn, Daddy.
Àwọn ọba tó lórí 50.
Àwọn Daddy, ṣé Bible yìí pé báyìí?
Ó pé pérépéré.
Daddy, ó yẹ ẹ dàgẹ̀rẹ̀ lọ sí Psalm 119.
Ọ̀hún wà dàgẹ̀rẹ̀ lẹ́nu ṣe.
Yes.
Psalm 119 verse.
From the beginning to the end. Ṣé kò sí bẹ́ẹ̀?
Ó wà bẹ́ẹ̀.
Kí ló wá ṣẹlẹ̀?
Mo kàn án, àbí kí sáwọn kí ló pé yẹn?
119, from the beginning to the end.
Ah, ṣé wọ́n ti tún kọ ni? Sọmọ ẹ bá sì sọ wá mẹ́ta.
Daddy, 176.
Kí nǹkan nínú sáfíìsì mi jẹ́ tàbí ẹ̀yọ́ kan pẹ́rẹ́.
Daddy, kò bá.
That is not what is not dulling. Explain not dulling.
Daddy, no dulling is not to dull. 'Cause àwọn ọmọ Israẹli lọ́jọ́ kìíní àná, wọn ò dọ̀ lọ́sẹ̀ wọn náà kó pupa.
Ọmọ Ísírẹ́lì wo wa. Sorry o, mo rò pé máa lè retain ẹ̀ tẹ́lẹ̀. Sorry o. Mo bọ̀.
Kí n tó lọ jẹ́ sáré ṣe léyìí. Yeah, under few minutes. You know, a lot of times, I don't know, if you are here, you have not given your life to Jesus, come out now. You know you have not given your life to Christ, come out before I leave this place. Now, now, now. Oh, I'm you. Yes. Yeah. Oh, you are very good. Come, just come. Come. Where's the mic? Give me mic. Okay, you have the mic. How are you? First and foremost, have you heard about Jesus before? You have heard of Jesus before?
Yes, sir.
O ti gbọ́ nípa Jésù rí. Do you have any belt with you there? Show the belt, show the belt.
That one
Back to belt. So why have you taken give your life to Christ all this while?
Daddy.
Tell me, talk to me, talk to me.
I'm talking to you, sir.
I'm listening. What's your reason?
Because, you see, all these pastors.
Talk, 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 talk.
Sir, I'm talking, I'm talking.
I'm listening.
I'm talking. All these pastors will preach one thing and be doing another thing.
What is your own with the pastor? Are you accepting pastor or Jesus?
Yes.
It's as if even the tithe and the offering is they are the ones that spend all this
You have to know reasons or why they spend tithe and offering. Well, listen to me. The more you are questioning them or questioning what God says, what's written in the Bible on how to give tithe and offering, then you want to give reasons to God why He needs to bless you. You don't understand. Oh, question why should they collect tithe and offering for you? So you are also going to tell God reasons why He must bless you.
Preach it, sir.
Yes, you What's wrong with you?
Sorry. Sorry, sir.
How old are you now?
Sir, sir, sir.
Ó ti gba tipẹ́tipẹ́.
If I understand, go on your knee, go on your knee.
You accept him now? Say after me, Lord Jesus.
I'm ready. Lord Jesus.
I accept you.
I accept you.
Lord and Savior.
My Lord and Savior.
And that's all. You don't say the and that's all.
Okay, sir.
You have been saved.
Yes, sir.
Enter into the joy of the Lord. Enter into the You have been saved. Ọlọ́run ti gbà á là. Ta ló tún wà ní tó ti fa yẹ fún Jésù kíkọ́?
Daddy, wọ́n pọ̀ bí o.
Wọ́n pọ̀ ẹ́.
Daddy, Big Bọ́lá, àánú Big Bọ́lá tó tẹ̀ ń ṣe mí àmọ̀ pé Daddy, narrow is the way. Big Bọ́lá jí dẹ̀ tóbi.
Ó jẹ́ tóbi.
Sọ́kà gbà wọ́n báyìí.
Wé yẹn máa ha nìyẹn o. Big Bọ́lájí máa bọ́ ń ta mi màá lù ẹ̀. Where is Big Bọ́lájí máa bọ́ ń ta? Ó jẹ́ yín tẹ́ bá bí kẹ́ máa bọ́ ń ta because narrow is the way. Thank you so much. My name is Wòlíì Àgbà.
Ladies and gentlemen, give it up for Wòlíì.